Àpàjẹ́ ẹ̀ẹ̀mẹ́ta làgbò ń kàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ǹkejì màrí o, Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà, Èkó fi kẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rín adé. Ǹjẹ́ mo ti fomi òkun wẹ orí, mo ti fomi ọ̀sà wẹ́sẹ̀ o, mo dẹni Ọlọ́run wẹ̀ tó mọ́rè kété. Igi ẹgbà, igi ẹgbà lóhùn àgbà mi lọ́wọ́ àwọn abínú ẹni dandan dandan dandan. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún kọ́ àbọ̀ padà sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba àrí ìró àlá. Ọlọ́run ọba tó ń gbébi mímọ́, tó ń ṣe mímọ́, tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ọba tá ò rí ṣùgbọ́n tá à ń rí ṣe ọwọ́ rẹ̀. Ọlọ́run tó ń pa wá mọ́. Bàbá yìí ni Jehovah Nissi, àwọn náà ni Jehovah Shammah, àwọn ni Jehovah Jireh, Ọlọ́run olùpèsè, Ọlọ́run aláàbò, Ọlọ́run ìpamọ́ wa. Ọlọ́run ọba tó pa wá mọ́ láti ìjẹjọ́ tó tún di àsìkò yìí, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àjọ̀dún ọjọ́ ìbí ọ̀gá wa bàbá ló ń ta. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó tún pa ọ̀gá wa mọ́ ní ọdún yìí, tó tún mú kán tó lé ọmọ ọdún kan sí i. Ògo ni forúkọ mímọ́ yín o bàbá God, àmọ́ lóore. Ẹ̀yin tẹ́ ẹ di ẹ̀yin òpó tẹ́ ẹ tó ilé ayé ọ̀gá wa mú, tẹ́ ẹ jẹ́ ó já, tẹ́ ẹ jẹ́ ó wó, ògo ni forúkọ yín. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa pátápátá pátápátá. Ẹ̀yin tí Dayọ̀ Agboola Radio TV fans, gbogbo yín ni mo kí o. Ẹ̀yin tí Ọ̀rọ̀pọ̀ fans, gbogbo yín ni mo máa kí. Gbogbo ẹ̀yin èèyàn níbi gbogbo lẹ́bí báyìí àti ní orílẹ̀-èdè wa lọ́hùn. Ẹ wo ìkúnlẹ̀ mi lélẹ́yìí o, ìdọ̀bálẹ̀ wa rèé, ẹ ṣé. Ṣẹ́rí tẹ̀yin náà bá ti ń pẹ́ nìkan, èèyàn 10 ni ó máa dá yín lóhùn. Ẹ ní nìkan ṣayé o, ẹ ní nìkan jayé yín. Ẹ ṣé, àdúpẹ́, àmọ́ lóore o. Àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ bò ránṣẹ́, àtẹ̀yin tẹ́ ẹ gbé wá fúnra ara yín, àtẹ̀yin tẹ́ ẹ like, àtẹ̀yin tẹ́ ẹ comment, gbogbo àdúrà ṣé lórí Facebook la fẹ́ wí ni rẹpẹtẹ ni.
Ṣé lórí WhatsApp ni kò tẹ̀ ṣe é kó? Ṣé àwọn messages ni ẹ wò ẹ ṣe? Àbí pípé ìpè ṣáà ń já ìpè ránṣẹ́ ni látànà? Ẹ ṣe láti jẹta gan ni ìpè ṣáà ń já pè ránṣẹ́. Ẹ ṣé, Olúwa nífẹ̀ẹ́ yín náà o. Mo ní ẹ̀ ní nìkan jayé. Ẹ ṣé, ẹ̀rẹ́ ni ṣùgbọ́n ẹ̀yin náà. Ọbọ̀lúwọ̀ mọ́ kò mà nípa náà fẹ́ wa o. Ẹ ṣé, àmàríre bára wa ṣe. Ẹ wo ilẹ̀kùn ilé baba ló ń táṣí sílẹ̀ o. Tẹ́yìn náà bá ti ń ṣe nǹkan re, ẹ pè wá, ẹ pè wá, àwa náà máa dá yín lóhùn. Ẹ ṣe nǹkan rere náà la máa máa bára wa ṣe, àní bára wa sọkún. Ẹ ṣe àmọ́ lóore. Ẹ ọlọ́dẹ ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn máa ní ọmọ yín, àbúrò yín, àǹtí yín, olólùfẹ́ yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ọmọ wọn ní ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ ní Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbẹ́njàre olóhùn. Ìbàdàn ló mọ̀ ó mọ láyípo. Ìbàdàn májàmájà tí wọ́n fi kó gbogbo lé lẹ́rú. Àwọn tí màmá mi lọ́ọ̀ nìyẹn. Ṣé mo kí mo dẹ̀ máa sọ pé ẹyẹ tèmi ń fapá kan fò, apá méjì ló fi ń fò. Bí mo ṣe jẹ́ ọmọ ọmọ nìbàdàn náà ni mo jẹ́ ọmọ wọn ní Gbọ̀ngàn Olúfì. Gbọ̀ngàn Olúfì. Èmi nìyẹ̀rú ọ̀kẹ́ o. Ọlọ́fà máa jọ Ọlálọ́mí ọmọ abíṣujókọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjàkẹ́jà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, mo sọ fún yín pé ó sojú ebi, ó sojú poro nínú oko. Ìbá sojú olóko ni olóko ìbá làwọn. Ẹ ṣé o, àtúntìlé sórí ètò fún tìrọ̀lẹ́ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ wò, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ṣe mọ̀ pé ọ̀sẹ̀ yìí à ń ṣe ọjọ́ bí ọ̀gá wa ni Alàgbà Dayọ̀ Agboola. A sì wà ní celebration mood, a sì ń ṣe àjọ̀dún yẹn lọ. Mo sọ pé títí wọ Saturday ni. Ẹ wò, lọ́jọ́ Saturday gan, ẹ wá pàdé Ọ̀rọ̀pọ̀ àti Skìlá. Kíní kan ni mo ṣàfẹ́ kẹ́ ẹ ṣe. Ẹ ní rógun àìsàn o, ṣùgbọ́n ẹ lo diaper o, torí ẹ̀rín àrìn tákìtì ni. Ẹ lo diaper kẹ́ ẹ má bàa tọ̀ sára o. Ẹ dẹ̀ ti wà ní tó ṣe wípé ẹ ti lè wà carried away tó ṣe pé àti lọ restroom àròyìn lójú ni mo ṣe ní ẹ lo diaper, torí ẹ̀rín yìí á ti pọ̀ jù lọ́jọ́ yẹn. Lọ́jọ́ Saturday tó ń bọ̀ yìí ni o, lọ́jọ́ Saturday ọ̀túnla láàárọ̀, mi ìmọ̀ yago tó lè jẹ́ lọ́dọ̀ yín. Wọ́n tún máa bá wa ìpolówó rẹ̀ máa jáde sí lọ́la. Ẹ pàdé wa ní rédíò TV wa yìí kan náà ní Dayọ̀ Agboola rédíò TV, ẹ ṣí síbẹ̀. Mo sọ fún yín pé títí wọjọ́ Saturday yẹn náà la máa ṣe give away. Ó tún wà lẹ́nìí náà, ṣùgbọ́n a máa ka àyọkà kékeré fún yín. A fẹ́ dára wa lágara kẹ́ ẹ má nítorí pé à ń ṣàjọ̀dún la fi skip ètò wa. A ní skip ẹ̀, a máa kà á. Ṣé wá rí, ẹ wá fetí balẹ̀ fún àyọkà tìrọ̀lẹ́ òní. Ẹ fetí balẹ̀ dáadáa. Nínú àyọkà tìrọ̀lẹ́ òní, a máa fi ìbéèrè síta for at least èèyàn márùn-ún. A fẹ́ fún wọn ní 2,000 naira nírọ̀lẹ́ òní again bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orí ètò àyọkà yìí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́, mo la máa ṣe give away for five people. A máa fún àwọn èèyàn márùn-ún ní 2,000 naira. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ti sọ, mo ní ẹ jẹ́ ká farabalẹ̀, ká fetí lẹ́kọ̀ọ́, ká jọ gbádùn àyọkà tìrọ̀lẹ́ òní, torí nínú rẹ̀ láti máa yọ ìbéèrè jáde. Nínú ẹ̀ láti máa yọ ìbéèrè jáde. Ẹ̀yin ẹ ṣàpè wọlé, akẹ́rọ̀ra béèrè nǹkan tá a ti sọ náà ni la máa bí yín. Tẹ́ ẹ bá ti gbà, ẹ wò, ẹ tún ti jẹ ₦2,000 nìyẹn. Ẹ ṣe. Ká tó tẹ̀síwájú fún tìrọ̀lẹ́ òní, ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ sí ní àtìlẹ́ agbára kọ́rọ̀ pọ̀ náà dá tọ́ mi díẹ̀ náà.
Lẹ́kọ̀ọ́ àwọn tí ò níṣẹ́ ń kọ́, ẹ jẹ́ abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀, torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa o, adájẹ́ mi sí rẹ̀ o.
Abẹ́ Olúwa, torí Olúwa ni kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa,
Ká lọ ò, ẹ tẹ̀lé mi ká lọ Ìbàdàn.
Bákan náà ni, bákan náà ni.
Ẹ tẹ̀lé mi ká lọ Odòkè Ọya.
Bákan náà ni, bákan náà ni.
Ní Kaduna, Kano, Zaria o.
Bákan náà ni, bákan náà ni.
Níbi ní Warri, Sápẹ́lẹ́.
Bákan náà ni, bákan náà ni.
Látẹnugbò títí dé Ọ̀sọ̀sà.
Bákan náà ni, bákan náà ni. Abẹ́ Olúwa, lórí Olúwa mi kò ní bèbí payé rẹ̀. Lórí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa, òun lọ́lọ́gbàálẹ̀, òun lolúwa, ó ajá tèmi sí ire o.
Agbọ́ ti mẹ̀kúnnù, èwo ni tẹ̀yìn olówó? 30 náírà ò tó ṣe lá. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan, ìwọ ọmọ ènìyàn o. Ìgbà yẹn ló mọ oore Olúwa.
Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa. Ṣírò ìbùkún rẹ̀ káwọn lọ́kọ̀ọ̀kan. Ìwọ ọmọ ènìyàn. Ìgbà yẹn ló mọ̀ oore Olúwa.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Ká tó máa lọ lórí ètò tìrọ̀lẹ́ òní, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn èèyàn mi ti wọlé bábì. Ní apá ibí báyìí, mo rí Ọládọjà Rasheed Fọlọ́runṣọ́, àbúrò mi dáadáa, ó ní well done ma, ó ṣe. Àwọn ọmọ mi ń kọ́ o àti màmá wọn. Alàgbà Túndé Fáòkólà náà ní good day ma, thanks for yesterday giveaway. Thanks for yesterday giveaway cash that you tagged Mr. Dayo Agboola's birthday giveaway. I got my 2K live. Thanks ma. I am Tunde Faokola from Osun, Osogbo, Nigeria. Ah, Mr. Tunde, Ọlọ́run ló máa lọ pẹ́ ẹ ṣé. Bákan náà ni mo rí yín o, Ìyáàfin Adéwùmí Adédọ̀tun Olúwaṣeun. Ok, Ìyáàfin Adéwùmí Adédọ̀tun àti Ìyáàfin Olúwaṣeun Ọláníyàn, àwọn tí baba ló ń ta. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Mọ́mì wa Grandma Fúnkẹ́ Akínmúṣeré, wọ́n sọ pé ẹ̀yin náà ń wò wá. Ẹ ṣé grandma, ẹ kú ìrìn àná o, ẹ̀dẹ̀kú ìnáwó àná, ṣé kò rẹra mà? Ẹ ṣé, àmọ́ rí yín bá ọjọ́ yín á dalẹ̀ o. Ẹ ṣé, ẹ kó wa jẹ pẹ́. Ọládọjà Rasheed Fọlọ́runṣọ́, please, mo rí àtẹ̀ránṣẹ́ ẹ. Give away tó wà nírọ̀lẹ́ òní, gẹ́gẹ́ bí mo ti sọ, ẹ̀yin ènìyàn, ó wà, ṣùgbọ́n àkọ́kọ́ máa ka bí ojú chapter kan lọ lórí nínú ìwé tá à ń kà. Bí ojú chapter kan lọ, a máa kà á ká tó bẹ̀rẹ̀ give away. Ẹ ṣé.
Ìyáàfin Olúwaṣeun Ọláníyàn, wọ́n ní ẹkú ohun ẹ wò òun ní ẹ ṣàkùnàwó àná. Gẹ́gẹ́ bí mo ti sọ, February la kọ́kọ́ kàkà tó kan July o. Ọ̀rọ̀ pọ̀ máa ń jowú. Ẹ̀yin náà lẹ sọ pé ṣebí obìnrin lẹ́yìn náà, wọ́n ní ìwà gbọ́ àwọn obìnrin la sọ pé bóbìnrin ọ̀bá jowú, ọbẹ̀ ò lè dùn. Ìyáàfin Ọláníyàn, ẹ ṣé, ẹkú ìnáwó, ẹ ṣé, Olúwa nífẹ̀ẹ́ yín o. Mọ́mí wa Fúnkẹ́ Akínmúṣeré, mo tún rí yín lọ́nà kejì náà, àti Alàgbà Agolo Samuel Chukwu Emeka, thanks for watching, sir. Mr Ọlátórègùn Oko VBF, Mrs Ọlátórègùn Oko VBF Fúnkẹ́, mo rẹ́yìn náà, ẹ ṣé mà. Mrs Fúnkẹ́ Akínmúṣeré grandma, mo tún rí yín again. Mr Fẹ́mi Ọláwálé, ẹ ṣé o, ẹ̀yin náà kú ìkàlẹ̀. Bákan náà ni mo rí yín o, Mr Olúwatóyìn Àtàndá, ẹ mà ṣe, ẹ kú ìkàlẹ̀. Mr Ayọ̀adé, mo rí yín o, Ayọ̀adé, ok, obìnrin ni yín, Ayọ̀adé Augustina, ẹ ṣé mà, thanks for watching ma, I can see you ma. Ọlákúnmi Ọládìméjì, mo rẹ́yìn náà o, wọ́n ní God bless you ma, ẹ ṣé mà, ẹ ṣé. Bákan náà mo tún rí yín ní ọ̀nà kejì náà, mọ́mì wa Ọlákúnmi Ọládìméjì. Bàbá ló ń ta gangan wà níkàlẹ̀, àwọn náà ń wò wá. Bàbá ọlọ́jọ́ ìbí àná, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ o. Igba ọdún ọjọ́ kan ni. Ẹ̀yin tẹ́ ẹ sọdún ilẹ̀ tó máa ṣe tẹ̀mí. Ọlọ́jọ́ ìbí ti ṣe 50 ní ọdún 2 sẹ́yìn, ẹ máa ṣe 60, ẹ máa ṣe 70, ẹ máa ṣe 80, ọlọ́jọ́ ìbí á ṣe 90, ọlọ́jọ́ ìbí á ṣe 100, ọlọ́jọ́ ìbí á ṣe 120. Ṣé ká dá dúró bẹ́ẹ̀? Wọ́n ní 120 tàbí 130 náà ti dá. Ok, Mr Sunday òní, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, thanks for watching, sir. Bákan náà mo rí yín o, Alàgbà Ao Ahmed, thanks for watching. Hamid, ẹ ṣé. Dr. Olú Olúwatófẹ̀yìntì, mo rẹ́yìn náà o, thanks for watching, sir, ẹ ṣé. Gbogbo ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Táwọn yẹn bá tún ti ń wọlé, màá tún máa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Mo ní ọjọ́ ìbí ọ̀gá wa àná lánàá, ẹ wò ó, pẹ́pẹ́yẹ pọnmọ. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí i, gbogbo yín láti lù lọ́gọ̀ọ́ ẹnu, ẹ ṣé. Àtẹ̀yin tẹ́ ṣẹ̀ ń wọlé, àtẹ̀yin tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀, ẹ wá, àlè dúpẹ́ tán o, àlè dúpẹ́ lọ́wọ́ yín tán, ẹ ṣé. Gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní gbogbo ọ̀sẹ̀ yìí a máa máa ṣe give away. Give away tó wà lórí àyọkà nírọ̀lẹ́ òní. Daddy, ẹ̀ sọ fún mummy, mummy, ẹ̀yin náà ẹ̀ sọ fún daddy, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ bá wa gbọ́ chapter ẹ̀yọkà péré òun la máa kà níbi àyọkà wa tìrọ̀lẹ́ òní. Tábàdẹ̀ ti kà tán, àrọ̀rà bira wa pé kí la rí kọ́ níbẹ̀. Tó lẹ́yìn ìgbà yẹn, ẹ wò ó, ká máa jẹ̀bù lọ lókù o. Tẹ́ ẹ bá gbàgbé ìwé tá à ń kà lọ, Àbíkẹ́ Onípàràgà, fáǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀jọ́ yín wá, ẹ fi sọ́kàn, Àbíkẹ́ Onípàràgà ó ní ìwé tá à ń kà lọ. Bàbá wa I.O. Abíọ́dún, àwọn ni wọ́n dẹ̀ ṣe ìwé yìí, Àbíkẹ́ Onípàràgà. Bàbá wa I.O. Abíọ́dún, àwọn ni wọ́n ṣe é. Adé idán kẹta lénìí, idán kẹta ìran kìíní ó la máa kà lénìí. Idán kẹta ìran kìíní ó la máa kà lénìí. Ẹ kókó àkórí idán kẹta ìran kìíní yẹn ló sọ fún wa pé ọgbọ́n inú lejò ń lò. Kí ni mo sọ? Ọgbọ́n inú lejò ń lò. Ó ní nǹkan tá a máa kà sí wa létí lénìí. Ẹ dákun, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, bàbá Èkìtì, Alàgbà Bámidélé Fálùsì, ẹ kú ìkàlẹ̀, ẹ kú àbọ̀ sórí ètò àyọkà. Mo ní kẹ́ ẹ wá nǹkan fìdílé nírọ̀lẹ́ yìí. A sì tún ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí bàbá ló ń ta láti ìjẹta láti bẹ̀rẹ̀. Mo sọ pé throughout ọ̀sẹ̀ yìí la máa máa ṣe, a dẹ̀ máa ṣe give away. Àwọn mìíràn ń gbà, àwọn mìíràn dẹ̀ tó ràn wá lọ́wọ́. Tó bá ṣe pé ipò kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lẹ́yìn náà wà, ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́ in naira form tàbí dollar form, kò sí, kò bá ṣe pé èèyàn mẹ́ta lè lágbára láti wí pé ẹ̀yin náà dá sí i nítorí ọjọ́ ìbí bàbá ló ń ta o. Ẹ bá mi fún èèyàn márùn-ún yìí ní 2,000 naira ní orílẹ̀-èdè wa lọ́hùn. Tó bá dẹ̀ jẹ́ wípé èèyàn 10 lè lágbára, ìfùkẹ́ ní agbára èèyàn 50, a máa fi jíṣẹ́.
Tá a bá dẹ̀ ti ń fún wọn tán la máa sọ fáwọn èèyàn, làwọn èèyàn dẹ̀ ń lu àwọn tó fún wọn lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ̀yin náà lè dá sí o, bọ́lọ́run bá ṣe fún yín lágbára tó. Ẹ wo, kò sí nǹkan tó kéré jù, kò dẹ̀ sí nǹkan tó pọ̀ jù. Ẹ ṣe, gbogbo wa lọ́lọ́run máa bùkún àpò wa o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rẹ́yìn náà o. Mọ́mì wa Bọ́lá Akin, ẹ kú àbọ̀ sórí ètò àyọkà. Bákan náà mo rẹ́yìn náà wa màmá wa Àjọkẹ́ Olúwaṣèyí fún mi dúró jayé, ẹ káàbọ̀ mà. Àyọkà náà ló ń lọ lọ́wọ́ ní Dayọ̀ Agboola Radio TV. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ni olóòtú ètò àyọkà. Mo ní à ń ṣe ọjọ́ bí ọ̀gá wa, à ń ṣe ayẹyẹ fún baba ló ń ta eléyìí tí ọjọ́ ìbí wọn kò lánàá, ṣùgbọ́n torí pé olùdásílẹ̀ iléeṣẹ́ ìránṣẹ́ Dayọ̀ Agboola Radio TV ni, abẹ́mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ kan ni, iṣẹ́ ìránṣẹ́ kan ni o. Àwọn ni olùdásílẹ̀, àwọn lọ́lọ́run lò láti dá Dayọ̀ Agboola Radio TV sílẹ̀. Torí náà la ṣe ń ṣe ayẹyẹ gbogbo ọ̀sẹ̀ yìí, la fi ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ẹ̀yin náà lè bá wa dá sí i, ẹ̀yin náà dẹ̀ lè jẹ̀bùn. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká sáré ka orí kan nínú ìwé wa ká fi máa tẹ̀síwájú nínú giveaway tìrọ̀lẹ́ òní. Ẹ ṣe, mo sọ fún yín wípé Àbíkẹ́ Onípàràgà níwèé tá à ń kà lọ. Ṣe mọ̀ pé ní ibi tá a ti dánu dúró níjẹ̀jọ́, ìyá ìbejì tí ò bá ọkọ rẹ̀ lọ sí Ìlọrin, nǹkan míì ṣẹlẹ̀ nílọrin o, níbi tí iṣẹ́ gbé ọkọ rẹ̀ lọ. Ọkọ rẹ̀ ti rí ìyàwó mìíràn, ó ti rí Àbíkẹ́ Onípàràgà lọ́hùn-ún. Ẹ̀tún dẹ̀ ti wá gé fọ̀ láàrin òun àtàbíkẹ́. Àbíkẹ́ ti lóyún fún bàbá ìbejì o, wọ́n dẹ̀ ti wá bímọ. Ṣàwárí lọ́jọ́ tí wọ́n ń ṣe ìnáwó ìkómọjáde gangan gan, òun ni àbúrò ìyá àbejì tí ìyá àbejì rán láti Ìbàdàn pé kó lọ bóun wà láfíà ọkọ òun wá ní Ìlọrin. Àbúrò ìyá àbejì ó mà ṣe kòǹgẹ́ ọjọ́ tí wọ́n ń ṣènáwó o. Bó ṣe débẹ̀ tó rí tí tẹrùkù jó ń lọ lálá, ó béèrè lọ́wọ́ ẹni tí ó bá níwájú ilé níbi tí ìyá àbejì júwe fún pé ibẹ̀ nílé ọkọ òun ládírẹ́sì tó fàbúrò ẹ̀. Ìyẹn náà tiẹ̀ ṣe ló là mọ́lẹ̀ fún wípé àwọn bàbá àbejì àwọn náà ni wọ́n ń jó o, bàbá ọlọ́mọ, pé àwọn àtìyàwó wọn kó mọ jáde léèní. Ṣé yóò tiẹ̀ mọ̀ wípé ó ti níyàwó kan sí Ìbàdàn tẹ́lẹ̀ tí yẹn dẹ̀ ti bíbejì fún un? Bí jẹbẹtẹ́mọ̀ ti gbọ́ ọmọ lé àbúrò ìyá àbejì lọ́wọ́ nìyẹn o. Bí bàbá àbejì náà tún ṣe rábúrò ìyá àbejì lójú agbo, ṣé Àbíkẹ́ Onípàràgò kúkú dábúrò ìyá àbejì mọ́ ń tiẹ̀? Bàbá ìbejì ti wọ sáré fi àyà ko àbúrò ìyá àbejì láyà pé àkílódé, ṣé kò sí? Nìyẹn náà ni bàbá àbejì, kí ló ń ṣẹlẹ̀? Mò ń lálàá ni àbí mò ń ríran? Ṣé ẹ má sọ fún mi pé tòótọ́ ni tí mò ń rí? Bàbá àbejì sáré fàyà kó láyà ló mú wọlé lọ pé wò ó, ṣe mí jẹ́jẹ́, ṣe mí jẹ́jẹ́, nǹkan tó rí yìí. Ṣùgbọ́n bí tí wọ́n ṣàṣe ń fa lọ fà bọ̀, ṣe mọ̀ ìyá ọmọ tọkàn rẹ̀ sì ti balẹ̀ wípé òun kú ti gbọ́ kọ́ńtì ẹ̀. Ṣe lóde ló ní bàbá àbejì, kí ló ń ṣẹlẹ̀? Ní sùúrù, àbúrò ìyá àbejì ni ló ní ẹ bọ́ bá ṣàbúrò bàbá àbẹ́ta ń kọ́, kí ló dé? Àìtẹ́yíká là ń dọwọ́ bò bẹ́ẹ̀ tí ẹ̀dọ́gbọ́n fẹ́ mi pamọ́, sọmọ náà ṣe é bí pamọ́ ni kásàmà fọ̀rọ̀ gùn. Ó ṣàwí pé dandan kí bàbá àbejì jẹ́ kó mọ̀ ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, kí ló fẹ́ ṣe? Wọ́n ṣàṣe gbojú àbúrò ìyá àbejì nímọ̀ nìyẹn o. Bàbá àbejì tiẹ̀ ń pẹ̀tù sí lọ́kàn pé ní sùúrù, ní sùúrù, òun mọ̀ tí òun ló ń forí kómi agbọ̀n, kò sí ní tí ó ṣẹlẹ̀, tó fẹ́ dúró àbí ò dúró? Tẹ́ ẹ rí oúnjẹ tí wọ́n fi lọ àbúrò ìyá àbejì rẹ kò lè dúró jẹ́ tó fi padà sí Ìbàdàn. Àbúrò ìyá àbejì ti wá padà sí Ìbàdàn lọ́jọ́ yìí o. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ dákun, ẹ wá nǹkan fìdílé tàbí ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbádùn ètò àyọkà tìrọ̀lẹ́ òní, ká mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà táàbúrò ìyá ìbejì padà dé Ìbàdàn. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Idán kẹta ìran kìíní. Àkórí tòní sọ pé ọgbọ́n inú lejò ń lò. Ọgbọ́n inú lejò ń lò. Ní Ìbàdàn, àìrẹ́nibárìn tá a fi ń pe ajá láwèé. Bọ́sẹ̀dé àti Àdùkẹ́ ti di ọ̀rẹ́ kòríkòsùn. Wọ́n ń tàkúrọ̀sọ nídìí ọjà Àdùkẹ́. Àṣàkẹ́ yọ padà sí wọn kúlẹ̀. Bọ́sẹ̀dé ní ọjọ́ mà ti lọ, Balẹ̀balẹ̀ ṣe là á fọmọ ayò fáyò. Jẹ́ kí n máa lọ ilé mi o. Tó a ó gbúròó ayọ̀ o. Ó yẹ kí àbúrò rẹ ti máa gbádùn Ìlọrin báyìí. Àdùkẹ́ ní á ti wà ní ọ̀dọ̀ bàbá àbèjì báyìí. Aago 10 alẹ́ ló máa ti lù yìí. Bí ó tilẹ̀ ń fẹsẹ̀ rìn lọ gan-an láti aago 7 àárọ̀, ó yẹ kó ti dọ́hùn-ún. Bọ́sẹ̀dé ní bó tilẹ̀ ń rákòrò. Bọ́sẹ̀dé ò tí ì sọ bó tilẹ̀ ń rákòrò tán tó tí ó wo wájú. Àṣàkẹ́ ní ẹ kú ilé o. Àdùkẹ́ ní ẹ̀ẹ́n, ṣé kò sí? Ó má bẹ ní. Bọ́sẹ̀dé ní bá a porí àparò ajáko bó o ló ti jẹ́ kákàléwé iná jó ni ló fi ṣe ni. Àṣàkẹ́ ní ọ̀hún ò dáa o. Àdùkẹ́ ní báwo, ṣé ara wọn kò dá ni? Àní ṣé ara bàbá àbèjì ò dá ni? Dáńkẹ́, àbí ó ti kú ni? Bọ́sẹ̀dé ní irú ìbéèrè wo wá nìyẹn? Àdùkẹ́ ní òótọ́ ni, ikú wo ni yóò pa alàgbà tí a ò ní bá po lórí rẹ̀ níbẹ̀? Bọ́sẹ̀dé ní wọlé, jókòó jàre, jókòó ká gbọ́ làbárè ọ̀rọ̀ sáà ní tóbi ká fọ̀bẹ bù ú. Àdùkẹ́ ní sọ̀rọ̀ jáde, sọ̀rọ̀ dákò, sọ̀rọ̀ jàre. Aláàárẹ̀ kò sáà ní pòórá mọ́ orí àkéte rẹ̀ nínú kókú tàbí kó fẹsẹ̀ ara rẹ̀ rìn jáde. Kí ló ṣẹlẹ̀ sí i? Àbí èwo lẹni àpè kó wá wo gọ̀bì tó ní kí leléyìí gọ̀bìgọ̀bì? Àṣàkẹ́ ní mo bá bàbá ìbejì o, wọ́n ti di nǹkan. Àdùkẹ́ ní di nǹkan báwo? Ṣé ó ti ya wèrè ni? Àṣàkẹ́ ní ojú agbo ijó ni mo ti bá wọn, wọ́n ń jó, gbogbo rẹ̀ ń rọ́ gidi, ariwo ń tagè, ibẹ̀ ò dá ẹ̀gàn ní ẹ̀. Ṣé ni Bọ́sẹ̀dé ò jẹ́ kí Àṣàkẹ́ sọ ṣe ni tán tó fi gán ọmọ lẹ́nu. Ó ní mo gbé, ó ti di aláǹgànà kọ́hún. Ṣé ó wá ń dagbo wọn rú ni? Àbí kì í ṣe pé ó ti ní ọdẹ orí? Ṣé kì í ṣe pé gángangan ti dára rẹ̀? Mo sọ náà, a kì í nígi nígbó ká má mèso rẹ̀. Mo jẹ́rìí, ó yẹ kó ti wá wò wá láti ọjọ́ yìí. Orí mi ò wèrè ti jẹ́, yóò san kò san, Ọlọ́run má fi dání wò, ọba ọ̀run má fi wèrè dání wò, yóò san kò san, Ọlọ́run ọba o tó jẹ́ pé. Àṣàkẹ́ ò jẹ́ kó sọ tó jẹ́ pé táwọn ní ẹ fọkàn balẹ̀ jàre, mo mẹ́yẹ bọ̀ lápò, ẹni dúdú ni. Bórí rẹ̀ tẹ́ rí bá dúdú, tára rẹ̀ bá pupa ńkọ́? Gbogbo rẹ̀ ń rọ́ gìrì, onílù ń kọrin, wọ́n ń bà ná owó níbẹ̀ yẹn. Jọ́ àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, oníjóńjó, aláyọ̀ ń yọ̀, onírúurú oúnjẹ àrímàlè lọ ló wà níbẹ̀. Kódà ṣe ni wọ́n ń gégò lórí tó ń fọtí wẹ́wọ́ lójú agbo ọ̀hún. Ibi ayé bá ti bá ní láti jẹ́, béèyàn bá lójú kòkòrò yóò jókòó jẹun. Ṣé ni Àdùkẹ́ ò jẹ́ kó sọ̀rọ̀ jìnnà tó ní sọ̀rọ̀ jàre, kí ló ṣẹlẹ̀? Bọ́sẹ̀dé ní ó máa lè pànìyàn ìwọ ọmọdé yìí, sọ̀rọ̀ gírígí, má kó ní láyà jẹ́. Àṣàkẹ́ ní mò ń bá a bọ̀, ẹ ló pẹ́, wọ́n ń jó ni. Bí mo ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ní àwọn ló ń jó yẹn pẹ̀lú ìyàwó wọn. Wọ́n ní Àdùkẹ́ ò jẹ́ kó sọ̀rọ̀ jìnnà tó fi ní ìyàwó èwo tún ni? Bọ́ba kan ò kú, ṣé òmíràn á máa jẹ ni? Ẹ gbọ́ bẹ́ẹ̀ rí? Ṣé ẹ gbọ́ pé dírẹ́bà méjì ń wa ọkọ̀ kan náà lẹ́ẹ̀kan náà bí? Abẹ́ẹ̀ rí bí? Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n tún sáré lu àwọn ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Mọ́mì wa Àjọkẹ́ Olúwaṣèyí fún mi dúró jayé, wọ́n ní ẹ̀ka alẹ́ mà, ẹ sì kú ètò. Ẹ má bínú o, ẹ̀rọ tó ń gbé orin jáde ó ní ó dúró ná, ẹ sì máa gbórin yẹn láìpẹ́, ẹ ṣé. Bákan náà mo rí yín o, dádì wa Adédayọ̀ Káyọ̀dé, ọ̀gá mi, thanks for watching sir, ẹ kú ìkàlẹ̀ sir. Ẹ mo ní ẹ̀yin ènìyàn, ẹ dúró sórí aago kẹ́sì máa fi ọkàn bá mi lọ. Nírọ̀lẹ́ give away tún wà ó lè ta fi celebrate ẹ ọ̀gá wa Adédayọ̀ Agboola, aláṣẹ àti olùdarí ẹ Dayọ̀ Agboola Radio TV. Give away wà o, ẹ má ì lọ, ṣùgbọ́n ẹ farabalẹ̀ tí máa bá yẹ fi ọkàn bá lọ. Adùkẹ́ ní ìyàwó èwo tún ni bọ́ba kan òkú, ṣé òmíràn á máa jẹ ni? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ rí? Ṣé ẹ gbọ́ pé dírẹ́bà méjì ń wa ọkọ̀ kan náà lẹ́ẹ̀kan náà bí? Bọ́sẹ̀dé pàtẹ́wọ́ pó pó pó. Bọ́sẹ̀dé ní èèyàn pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Àṣàkẹ́ ní mo bá pakuruku sí wọn bí ìgbà tí ajá bá fẹ́ kí òkété lọ́rùn mọ́lẹ̀, kí n bò wọ́n bí ẹkùn mẹ́ran. Bàbá ìbejì bá fàyà pẹ́ mi kúrò lójú agbo. Kí ni mò ń wí? Àjọkẹ́ àbí wọ́n ti ń pe obìnrin ọ̀hún, ìyẹn obìnrin tí wọ́n fẹ́, ó ti bímọ. Òní gan ni wọ́n ń ṣe ìsọmọlórúkọ. Obìnrin ọ̀hún sì rẹwà, ẹ̀gàn ni ẹ̀. Òyìnbó ṣaṣọ ni o, kò ṣe fitting mọ́, ṣùgbọ́n aṣọ yẹn ó yẹ obìnrin yìí. Àgùntàṣọ lò ní fúnra rẹ̀, ó sì gbọ̀nlẹ̀ gìjà ló dìde tì mí, àfi bíi kill and go, àfi bíi kill and go. Ẹnìkan tiẹ̀ ṣòfófó fún mi pé pàràgà ni obìnrin náà ń tà. Àjọkẹ́ àbí Àbíkẹ́ onípàràgà ni wọ́n ń pè é. Òun ní gbogbo ìlú mọ̀ sí. Ó bímọ ni. Pẹ̀kí ni mo ṣe pẹ̀lú ìkómọ rẹ̀. Pẹ̀kí làáké mọ̀, pẹ̀kí náà làákóre. Rẹ́gí ní ìrìn mi ṣe bí ìdodo ẹ̀fọn. Wọ́n ti jọ ń gbé. Mo gbọ́ pé ìrìnkúrìn bàbá ìbejì ló fà wọ́n pọ̀ ní tù bá gé fọ́ o. Ká má fọ̀rọ̀ gùn ṣá. Ojú tó rọlẹ̀ ní rorẹ́ ń sọ. Ó gbaná ojú mi tààràtà, ẹ̀gàn ní ẹ̀. Bọ́mọdé òde bíi ẹ̀rù lọ̀rọ̀ ọ̀hún jẹ́. Bọ́sẹ̀dé ní bàbá ìbejì bàjẹ́ ṣá. Pẹ̀lú gbogbo èyí tó ń ṣe níbí, òun ni ó ń wẹmọ, òun ló ń dáná, òun ló ń ṣoúnjẹ, òun ló ń gbálẹ̀. Àṣàkẹ́ ní ká má fọ̀rọ̀ gùn, èmi ò lè dúró o, torí ó bi mí léèrè pé ṣé màá dúró jẹ́ kí n fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé àbí kí n wọlé láàyè. Mo bá bẹ́sẹ̀ sọ̀rọ̀, mo ṣíyàn, ò dúró gbọbẹ̀. Ọmọdé òde bíi ẹ̀rù lẹ̀rù ò bá o, kílẹ̀ tí ń fi ṣeré bíi kíní kíní ọmọdé. Àṣé ọmọ kan lè jọ̀kan lọ kíá. Ọmọ lèmi ti torí bọnú bíi tahun, torí wàhálà tó bá dọmọrọ tó dọmọrọ kíá. Bọ́sẹ̀dé ní àní pẹ̀lú I love you torí tọrùn tó ń ṣe níbí, ṣé ìyẹn ò tó? Ṣé ó dáa bẹ́ẹ̀? Àṣé ojúláyé lásán ni, ojú ayé lásán ló ń ṣe. Inú má jí o ènìyàn ṣá. Ṣé Àṣàkẹ́ ò jẹ́ kó sọ ṣé tán? Kí lẹ̀ ń wí yìí tó ń dùn mọ́ yín lẹ́nu gan-an? Amúkọ ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Níwòyí àná mo wà níbi tí mo ti nà yá mi lọ́wọ́. Mo wà níbi tí mo ti nà yá mi lọ́wọ́. Ṣé ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu ọlọ́gbọ́n ọmọ nìyẹn? Ilé wa dùn, ọkọ ní gbálẹ̀, ní wẹmọ, ní fọṣọ, ní dáná oúnjẹ. Ṣé ilé bẹ́ẹ̀ lè dúró dalẹ̀? Ẹ dúró, ẹ bá mi bí ẹ̀gbọ́n wò ó. Kí ló ń ṣe nígbà tí ọkọ ń ṣe gbogbo èyí? Bí òwe títọ̀hún pa fún mi lẹ́ẹ̀kan. Òkété gbàgbé ìbòsí, Ó dégbà aláròbọ̀, ó káwọ́ lérí. Kí ló ń wò tẹ́lẹ̀? Ìgbà tí ọdẹ ń wa isà rẹ̀, kí ló ń wò? Ìgbà tó gbé àdá sókè láti sá a pa, kí ló ń ṣe? Ẹ̀gbọ́n mi gan-an làbá máa pè ní jẹ́jẹ́ nídìí iṣẹ́, gidigidi ní ìdí ìsasùn. Bí ó ti sọ̀rọ̀ dé ibi, Àdùkẹ́ dìde nílẹ̀ wùyà, ó gbá àbúrò rẹ̀ lágbàá mọ́lẹ̀ àgbálẹ̀ àgbálẹ̀ títí títọ̀ ń fi dojú bolẹ̀. Àdùkẹ́ ní, orí rẹ kò fẹ́ gbóbi lọ́wọ́ rẹ bó o ti ń dá mi lẹ́bi yẹn. Kí ló dé tí ìwọ náà kò ti sọ̀rọ̀ nígbà tó mọ̀ pé ẹrù amúkùn mi ti wọ́, ó wá ń dá mi lẹ́bi? Ńlẹ́ o, àdá adénú ẹlẹ́nu màrímà sọ. Ìwọ kò tí ì sọ̀rọ̀ tán, Bọ́sẹ̀dé sáré sí wọn láti pín wọn níyà. Bọ́sẹ̀dé ní, ó tó ẹ, ẹni alẹ́ múlá lè dì mọ́, fi sílẹ̀ jàre. Kí ni ọ̀rọ̀ wá di òǹlàjà tí forí gbọgbẹ́ sí? Èyí tá a ní kókóbó rẹ kó bọ̀ ó bọ̀, ó ní òun lè bọ́ abẹ́rẹ́ nínú òkùnkùn. Ó pín wọn níyà. Àṣàkẹ́ dìde wọlé lọ ní tiẹ̀, oníyà ni yóò jẹ èyí tó jù. Àdùkẹ́ ní, ó wáá dá a bẹ́ẹ̀ wàyí, èmi àgékù ejò tí ń ṣòro bí agbọ́n máa kọ́ ní ọgbọ́n tí bàbá àti ìyá rẹ̀ gbàgbé láti kọ́ nílé wọn. Ṣé ó ní ọmọ àṣà lòun ni? Máa fi hàn pé Bọ́sẹ̀dé ò tí ì jẹ́ kó sọ̀rọ̀ tán tó ní dúró, má wulẹ̀ hó bí omi òkun, má wulẹ̀ hó bí omi òkun níbí láì rí ẹni tó fẹ́ gbé lọ. Jẹ́ kí n sọ fún ọ, ọgbọ́n ló gbà o. Àdùkẹ́ ní, èmi kẹ̀, èmi àrọ̀nì rógun mátìdí, èmi arógun yọ̀, èmi àfèjì òkè pè bí, èmi àfi èjì òkè pè bí wá. Ó bẹ̀rẹ̀ ijó. Ìjẹ̀ṣà rèé arógun yọ̀, yèsí ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ Ọbọ̀kún. Èmi Bọ́sẹ̀dé ò jẹ́ kó sọ èmi tán lónìí. Ní sùúrù jàre, a kì í pe ara ẹni ní mísítà. Bó o gbóná, rántí pé ẹlòmíràn náà gbóoru. Bó o bá pe ara rẹ ní arógunyọ̀, rántí pé àwọn kan arógun gbélù làwọn, àwọn agbógun lérí pàǹtẹ̀tẹ̀. Ìlọrin ló máa ń bá wí, ọlọ́wẹ̀ làwọn náà, wọn kì í sọ̀lẹ̀ o. Ènìyàn takuntakun ni wọ́n, wọn ò sì ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Yá bí odò wò kó o tó rọ̀wọ́ o. Owó tí mo ní ni mo yá o. Ìlọrin tí ń lọ irin bèlèǹtàṣe ọmọ àṣà kan lásán. Ó jẹ́ fi sùúrù ṣe, kó o fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde, kó o ṣe ní Ọ̀yọ́ bẹ̀rẹ̀ inú ẹ̀ lóṣòó. Tó fi sùúrù ṣe o, kófò má di méjì o, ọkọ àti ẹ̀mí. Àdùkẹ́ ní, bó o láti wá ṣe sí, báwo la ti fẹ́ ṣe sí báyìí? Bọ́sẹ̀dé ní, wàá gbọ́. Àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í tẹ́ o. Kẹ́rù rẹ lọ, má sì jà lọ́hùn, fi sùúrù bá wọn gbé títí títí ọwọ́ rẹ̀ á fi tẹ olóró. Ojúlágbà yá o, àgbà gidi kan kì í yánu. Bí bẹ́ẹ̀ kọ́, ìyàlẹ́ ewúrẹ́ ń jẹ́ bọ́ ọjà o. Àdùkẹ́ ní, lọ́la òde yìí ni mò ń lọ. Ọgbọ́n inú lejò ń lò, ṣùgbọ́n màá bá akẹ́rù wọn dégbò. Àgọ́ ló máa dádì ẹgbẹ̀yìn, màá sì wọ́n débi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò. Iná ilé lọ́mọ ehoro ń bọ̀ wá yá gbẹ̀yìn. Wọ́n túká, oníkálukú lọ inú ìyẹ̀wù tiẹ̀. Bẹ́ẹ̀ ni Àdùkẹ́ ń dá sọ̀rọ̀ lọ. Màá fọ̀ wọ́n funfun ilẹ̀ àárọ̀, ibi àkàrà 140 náírà bá jẹ̀kọ́ dé, ewé aróyìn rẹ́rẹ́ arún, pẹ́pẹ́yẹ apọnmọ, torótoró lejò ń gàgbọ́n ni màá fi ṣe. Màá kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ onípàràgà ọ̀hún lọ́nà kí n tó lọ́ọ́ fi àbọ̀fẹ́ díẹ̀. Kọ́lọ́fẹ́ ológoògò kó lọ́ọ́ fẹ́ Ológogoro ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ ẹyẹ lọ yíyẹ ń wọ́tọ̀. Ẹ̀ẹ́ màá wá fàbọ̀ bá adìẹ bàbá ìbejì olójú kò mú ọ lọ. Àbí báwo la ṣe bẹ̀rẹ̀? Ká fàpò kọ́ ká nàró kọ́wọ́ má tó mọ́, kò mọ̀ pé ìtẹ́lẹ̀ ìdí ẹni kì í rí ní tì. Àgbà ẹ̀yin ènìyàn mi, ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ bí? Ká tó máa tẹ̀síwájú, àwọn èèyàn mi tún ti wọlé, ṣùgbọ́n mi ò fẹ́ dá ọ̀rọ̀ yẹn dúró. Òun ni mo fi ní kí n kà tán kí n tó lù wọ́n lọ́gọ ẹnu. Mo rí yín o. Ìyáàfin Ayọ̀adé Augustina Taiwo, ẹ ṣé. Alàgbà Bámidélé Fálùsì, mo tún rí yín lẹ́ẹ̀kan sí i. Ìyáàfin Títí Lọ́pẹ́ Ọmọtọ́ṣọ́ Adébùsù yìí, thanks for watching ma. Ìyáàfin Ọláníyàn, mo tún rí yín bíbá yìí náà. Ìyáàfin Àjọkẹ́ Olúwaṣeyìí fún mi, wọ́n ní ẹ̀ka alẹ́ mà, ẹ̀sìnkú ètò, ẹ ṣé mà, ètò mà ní. Ìyáàfin Títí Lọ́pẹ́ Ọmọtọ́ṣọ́, mo tún rí yín ní bíbá yìí lẹ́ẹ̀kan sí i. Ìyáàfin Títí Lọ́pẹ́ Ọmọtọ́ṣọ́ Adébùsù yìí àti ìyáàfin Olúwaṣe, mo rí bẹ́ẹ̀ ṣe ń wò mí o, ẹ ṣé. Ẹ mo sọ fún yín wípé give away tó wà nírọ̀lẹ́ òní pé ṣùgbọ́n a máa ka orí kan péré nínú ìwé àyọkà tá à ń kà. Mo mọ̀ pé ò gbàgbé orí tá à ń kà. Mo dẹ̀ ṣàlàyé fún yín pé níbi eléyìí tá a kà nírọ̀lẹ́ òní, a máa fi gbara wa níyànjú, a dẹ̀ máa fi ìpè síta. Tẹ́ bá ti rẹ́dì, wọ́n máa bá wa ṣí ojú òpó sílẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé, mo sọ wípé àkórí ìwé tá à ń kà ní Àbíkẹ́ Onípàràgà. Bàbá wa I.O. Abíọ́dún, àwọn ni wọ́n ṣe ìwé yìí. Ìdá kẹta ìran kìíní, ọgbọ́n inú lè jòlò ní àkórí tòní. Ẹ tẹ́ bá lóore ọ̀fẹ́ láti pè wọlé, ẹ pè wọlé. Ṣe mọ̀ pé a ṣì ń celebrate ọ̀gá wa bàbá ló ń ta, à ń celebrate birthday eléyìí tá a ṣe lánàá. Mo sọ fún yín pé gbogbo ọ̀sẹ̀ yìí la fi máa ṣe. Ẹ lè pè wọlé. Ààyè tó wà fún èèyàn márùn-ún láti jẹ ẹ̀bùn owó pínrínṣín 2,000 naira. Ẹ ṣé. Dádì wa Olúṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rẹ́yìn náà o, ẹ káàbọ̀ sà. Ká tó bá wa ṣí ní rẹpẹtẹ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Wọ́n ní ìpolówó ọjà ní àgọ́mọ òwò. Ẹ lè pè wọlé, àǹfààní wà fún èèyàn márùn-ún láti jẹ̀bùn nírọ̀lẹ́ òní, ₦2,000. Ẹ ṣé.
Kéré oríṣiríṣi lè kó, mo yàgò fún ọ ò ẹni bí.
Mo yàgò fún ọ ìwà níbí, ikú ti pa ní, mo yàgò fún ọ. Ikú ti pa ní, mo yàgò fún ọ. Lọ́sàn-án kalẹ̀ òde pàdé. Ikú ti pa ní, mo yàgò fún ọ. Ìwà níbí, mo yàgò fún ọ.
Àwọn ẹyẹ wọ́n fojú Ọlọ́run ṣòréré.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Níbo lẹ ti ń pè? Kí lorúkọ yín o?
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sá o. Ta ló ń bá wa sọ̀rọ̀? Níbo lẹ̀dẹ̀ tí ń pè wá? Ẹ ti wọlé sórí ètò, ẹ ti wọlé. Ẹ jọ̀ọ́, ta ló ń pè wá? Níbo lẹ̀dẹ̀ tí ń pè wá?
Túndé.
Bóyá kẹ́ bọ́ síbi tí network wà dáadáa, a gbọ́ nǹkan tẹ́ ń sọ sàtẹ́yìn bá ń gbọ́ tiwa.
Mo ní Túndé Fáwọ̀kúnlá láti Òṣogbo.
Ok, Mr. Túndé, ẹ tún káàbọ̀ sórí ètò yìí. Mo rí àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ tẹ̀. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ti rówó yín àbí?
Bẹ́ẹ̀ ni, mo ti rí, mo dẹ̀ ti gbọ́
Mo rí pé ẹ ti tẹ̀ síta pé ẹ ti rí ẹ. Mo ní ní orí ètò lónìí, ṣé ń bá wa bá ètò lọ látìgbà tá a ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni, mò ń bá lọ, mo gbọ́ gbogbo ẹ̀ pátápátá.
Ẹ ń bá lọ ẹ bá ẹ wà, Olúwa ṣeun. Torí mo sọ pé ní lórí àyọkà tá a bá kà lénìí, a máa fi ìbéèrè kékeré síta, then bẹ́ẹ̀ bá ti gbà á, ẹ tó ti gba ₦2,000 míì lálẹ́ yìí nìyẹn. Ẹ Mr.
Ọ̀rẹ́ tó ti wà.
Túndé, Mr. Túndé sir.
Ok, mò ń gbọ́.
Ẹ jọ̀ọ́, kí ni ìwé wo là ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Àbíkẹ́ Onípàràdà.
Ẹ ṣe ta, ẹ jọ̀ọ́, ta ló ṣe ìwé yìí? Ta ló ṣe ìfún wa? Ta ló ṣe ìwé yìí? Àti pé kí ni sàákìlẹ̀ wí?
Alàgbà I.O. Abíọ́dún.
Alàgbà Ayọ̀ Abíọ́dún. Ah, Mr. Túndé, ẹ ṣàtún fẹ́ gba owó, ẹ tó fẹ́ gba owó. Ah, ẹ ṣe, ẹ send account number yín, ẹ send account number yín.
Kí lẹ wí mà?
Mo ní ká ẹ send account number yín, ẹ ti gba ₦2,000. Kẹ́ ẹ wá tó lọ, ẹ bá wa kí Baba ló ń ta. Tẹ́ mọ̀ pé mo lọ́jọ́ ìbí Baba ló ń ta la fi ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí Baba ló ń ta. Kẹ́ẹ̀dẹ̀ bá wa kí gbogbo àwọn tí wọ́n fún wa lówó yìí, gbogbo wọn, torí àsìkò wa.
Ọwọ́ wọn.
Kẹ́ ẹ bá wa kó wọn papọ̀ tá.
Mo lọ́wọ́ wọn ò ní kọ̀sàlẹ̀.
Àmì o. Ẹ bá wa kí bàbá ọlọ́jọ́ ìbí. Ah, ó rebete.
Gbà mí lọ́wọ́ àwọn abínú ẹni dandan dandan dandan. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ẹ̀kẹta màrí o, Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pàjé, ẹ̀ẹ̀mẹ́ta là gbó nǹkan, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á korí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà, Èkó fìgẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé. Àwọn ọlọ́gbọ́n wọn ò ta kókó omi sétí aṣọ, kò mọ̀ràn kan kò ká yẹ̀pẹ̀ ilẹ̀. Àwọn alárìnká wọn ò rìn ká débi ilẹ̀ pẹ̀kún sí ọ̀bẹ tó mú kò gbẹ́ ìkú ara ẹ̀. Ó dé fá.
Daddy wa Anthony Adébùsọ́lá, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Thanks for watching, sir. Ẹ mo ní anybody lè pè wọlé. À ń ṣe give away ₦2,000 láti fi celebrate ọ̀gá wa, olùdásílẹ̀ Dayọ̀ Agboola Radio TV. Ọjọ́ ìbí wọn lánàá ni. Láti jẹta la ti ń ṣe, àdèmá máa ṣe títí wọ Saturday ní weekend yìí. Ẹ lè pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn, ẹ pè wọlé kẹ́ ẹ gba ₦2,000.
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Oúnjẹ wọn ò lè kó, gàrí wọn ò lè kó, iṣu wọn ò lè kó, òróró wọn ò lè kó, oúnjẹ wọn ò lè kó, èlùbọ́ wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́ lè kó? Kí láláyà mẹ́fà yóò fi bọ́ lè kó? Àwọn tí ò ní ṣe ń kọ́, ẹ jẹ́ abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀, torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa o.
Adá tèmi sí rè o.
Abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa. Òun lálàgbàálẹ̀ o, òun lolúwa. Ó adá tèmi sí rẹ̀ o.
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Ilé wọn ò lè kó, iṣẹ́ wọn ò lè kó, ilé wọn ò lè kó, ìsọ̀ wọn ò lè kó, ṣọ́ọ̀bù wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́ lè kó? Oúnjẹ wọn ò lè kó. Kí láláyà mẹ́fà yóò fi bọ́ lè kó? Àwọn tí ò níṣẹ́ ń kọ́, ẹjẹ́ abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀, torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa o, adá tèmi sí rè o.
Ẹ ṣe wọlé ni mo rí yín o. Ẹ ṣe wọlé ni mo rí yín o. Yáàfin Doris PH, thanks for watching, ma. Thanks for watching. Ẹ mo ní à ń ṣe give away ₦2,000, ₦2,000, nítorí ayẹyẹ ọjọ́ ìbí ọ̀gá wa, Alàgbà Adédayọ̀ Agboola. Gbogbo ọ̀sẹ̀ yìí a fi ń celebrate ẹ̀ ni. Ẹ lè pè wọlé. Tẹ́ bá ti pè wọlé, tá a rọra bí yín léèrè ìbéèrè kékeré kan, ẹ wò ó, ẹ ti jẹ ₦2,000 nìyẹn. Ẹ ṣé.
Ní Kaduna, Kano, Zaria o.
Bákan náà ni, bákan náà ni.
Níbi ní Wọ́rí Sábẹ́lẹ̀.
Bákan náà ni, bákan náà ni.
Látẹnugbò títí dé Ọ̀sọ̀sà.
Bákan náà ni, bákan náà ni. Abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa. Òun lálàgbàálẹ̀ o, òun lolúwa. Ó ajá tèmi sí rẹ̀ o.
Agbọ́ ti mẹ̀kúnnù, èwo ni tẹ̀yìn olówó? ₦30 ò tó ṣe lá.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 7608578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Rántí ọjọ́ yẹn.
Bó ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe gbọ́ yẹn o. The Pleasant Services.
Rántí ọjọ́ yẹn.
Ṣé mọ̀ pé lockdown yìí ó ti ń lọ sílẹ̀ díẹ̀díẹ̀? Bóyá yín ń fẹ́ event planner ni, ẹ kàn sí wa ní Dayo Agboola Radio TV. Ṣé fẹ́ DJ ni àbẹ́ fẹ́ MC? Bóyá yín fẹ́ sinmi fọkọ àbẹ́ fẹ́ fẹ́ ọkọ̀ fáya, ẹ pé wà ní Dayo Agboola Radio TV. Ẹ̀yin fẹ́ alága ìdúró tàbí alága ìjókòó, àwa ń gbégélé ayọ̀ ní bíbá yìí o. Ẹ pè wá, ẹ kàn sí wa ní Dayo Agboola Radio TV. Ẹ mo sọ pé bóyá ẹ̀yin wá ń fẹ́ onífọ́tò ni, mo sọ pé onífọ́tò tàwa iṣẹ́ onífọ́tò tó máa gé etí yín kan tọ̀nù. Àníbẹ̀ bá gbàgbé kẹ́ ẹ ṣe make up, wọ́n á tún ṣe make up fún yín. Ṣé oní fídíò lẹ́yìn ń fẹ́ ni? Ẹ kàn sí wa ní Dayo Agboola Radio TV. Bóyá wá ń fẹ́ ni tó máa bá yín decorate hall tẹ́ fẹ́ lò, ẹ kàn sí wa bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Abẹ́ wá ń fẹ́ olóúnjẹ aládìídùn, àwọn oúnjẹ tiwantiwa, bóyá gbẹ̀gìrì àti ewédú, àmàlà, tàbùlà, Ẹ wo, akàwà ní òkè òkun ni o, a wà nílùú òyìnbó ni, a dẹ̀ ń ṣe oúnjẹ tiwantiwa. Bóyá yín fẹ́ jẹ tiwantiwa ìbílẹ̀ làwọn eléyìí, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Kò sí ohun tẹ́ ẹ wá síbẹ̀ débẹ̀ tẹ́ ò ní rí ní rere ni o. Bóyá ẹ̀yin wá ní ẹ̀bùn kan tàbí kejì, bóyá ẹ fẹ́ kán mọ̀ yín. Bíbélì ní má ṣe, olórin kan ló sọ pé má ṣe bo tálẹ́ǹtì rẹ mọ́lẹ̀. Sórí tálẹ́ǹtì tó ní tó ń pamọ́ra yẹn, Olúwa béèrè rẹ̀ lọ́wọ́ ẹ o. Ẹ má ṣe bo tálẹ́ǹtì yín mọ́lẹ̀. Bóyá ìwọ ní tálẹ́ǹtì kan tàbí ìkejì, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Àyè ṣì wà o, àyè ṣì wà ní ilé ọ̀dọ́ àgùntàn, àyè ṣì wà ní Dayọ̀ Agboola Radio TV láti gba airtime. Bóyá 30 minutes péré lẹ fẹ́, bó ṣe 1 hour lẹ fẹ́, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ wò, bóyá yín fẹ́ polówó ọjà yín ni, wọ́n ní ìpolówó ọjà ní àgúnmu òwò. Ẹ gbé wá, ẹ jẹ́ ká gbá yín gbé tó yín lárugẹ. Ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bákan náà wà la wá ń ṣe ètò kan tá a pè ní Babalonta Foundation, níbi tá a ti ń ran àwọn aláìní lọ́wọ́. Ẹ̀wọ̀ àmàníṣe aláìní o. Ṣé ẹ mọ̀ wípé oríṣiríṣi ni lockdown yìí ti dá sílẹ̀ ní orílẹ̀-èdè wa lọ́hùn-ún? Bóyá ẹ ní oore ọ̀fẹ́ láti ran Babalonta Foundation lọ́wọ́. Ẹ yẹ wo give away tá à ń ṣe láti ìjẹta. Ṣe bẹ́ẹ̀ nípa ń darúkọ yín pé káwọn èèyàn máa kí yín, wọ́n ń kí yín. Ṣe rí ọ̀wọ́ God bless you lásán tẹ́nìkan bá sọ, ó ti lọ, ó máa lọ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ìbùkún àgbà ìyanu lọ́nà máa fi dá padà fún yín. Ẹ wá wa náà ní ṣaláìní o. Ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ níta, ọ̀pọ̀lọpọ̀ ó wà ó wà ó ó ó wà wá ó hò lẹ́lòmíì ń jẹ. Ẹ ràn wá lọ́wọ́ láti ran àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Ohun tá a bá ṣe, á gbèrè rẹ̀ láyé àti níjọba ọ̀run. Ẹ ṣé. Ẹ mo sọ wípé àǹfààní wà láti pè wọlé. Kálẹ̀ yìí fẹ́ pè wọlé, ẹ pè wọlé. À ń celebrate ọjọ́ bí ọ̀gá wa lọ́wọ́. Ẹ pè wọlé ká ẹ jẹ ẹ̀bùn ₦2,000. Ó wà, àyè ṣí sílẹ̀ onínú èèyàn márùn tá a fẹ́ fún lẹ́nu, ẹnìkan ló péré ló ti gbà. Àǹfààní sì wà fún èèyàn mẹ́rin láti jẹ ₦2,000 ká tó kúrò lórí ètò nírọ̀lẹ́ òní. Ẹ ṣé púpọ̀.
Àwọn ẹyẹ wọ́n fojú Ọlọ́run ṣòréré, ènìyàn funfun wọ́n fojú òkun ṣọ̀nà rìn. Ajá fi wágbàwágbà ṣe orúkọ ó dé fá fún Èrèlú Elébùté, ọmọ abọkọ̀ ọdún yẹbẹyẹbẹ lórí omi lọ́jọ́ tó ń lọ múlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní igba ìkórìdẹ́lẹ́bọ Èkó àdẹni àpèsìn o. Èrèlú Elébùté gbọ́, ó rúbọ, ó dẹni àpèsìn. Ó ń jó, ó ń yọ̀, olóhùn àtẹ́bọrú. Wọ́n ní wọn kì í tẹ́bọrú. Wọ́n ní ṣe náà máa ń yin awo, táwo máa ń yin ifá, tífá máa ń yin Olódùmarè. Mo gbọ́, mo rúbọ tèmi. Èkó, Èkó yé, máma kó mi níre lọ. Èkó á sọ mí òdo lórí ire, sáàmà kórè mi bọ̀ o, máma kó mi níre lọ, sáàmà kówó mi bọ̀ o, máma kó mi lówó lọ.
Hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sá. Àbí máa ní?
Ẹ káalẹ́ máa o.
Ẹ káalẹ́ máa ní. Ẹ jọ̀ọ́, níbo lẹ ti ń pè wá? Kí lorúkọ yín máa?
Àjọkẹ́ Dúró Jayé ló ń sọ̀rọ̀ látèkó.
Yáàfin Àjọkẹ́ Dúró Jayé, Olúwa ṣèyí fún mi. Ṣẹ́yìn náà ni.
Ẹ káalẹ́, kú ètò.
Ẹ ṣé mà, ẹ ṣé màmí. Ṣé ẹ ń bá wa bá ètò ìbọ̀?
Adẹ̀kú ayẹyẹ ọjọ́ bíi ti bàbá ló ń ta o.
Ẹ mà ṣe, ẹ ṣé, Olúwa nífẹ̀ẹ́ yín náà o. Ẹ ṣé, ẹ ń bá wa bá ẹ ń bá wa fetí gbéyàwó ọ̀rọ̀ ìbọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ mà.
Àmín mà. Ah, mi ò gbọ́ láti bẹ̀rẹ̀ mà.
Torí wípé a kàn fẹ́ bi yín léèrè ọ̀rọ̀ kékeré níbi ìwé tá a kà ní. Mo ní káwọn èèyàn gbọ́ ìwé tá a kà nírọ̀lẹ́ yìí. So mo dẹ̀ ti rí yẹn mọ̀ tí wọlé ti pẹ́ mọ́ mi wá.
Mo ṣẹ̀ wọlé ni.
Ṣé bẹ́ẹ̀ yẹn ni Àjọkẹ́ Olúwaṣèyí fún mi dúró jayé?
Bẹ́ẹ̀ ni mà.
Àyìn ti wọlé ṣe díẹ̀ náà, ṣáà ti kàwé tọ́kẹ́ tó wọlé ni mò ń wò yín lójú wòran wa.
Ẹ bí mo ṣe kọ́kọ́ dé láti ibi iṣẹ́, mo wò pé ẹ ti bẹ̀rẹ̀, mo wọlé, mo tún wá lọ attend tán, mo ẹ̀ṣẹ̀ wá padà.
Mọ́mí wa, à ń béèrè aka ìtàn kan síta lénìí, ibẹ̀ láti wá ń béèrè question ní ibẹ̀ ni.
Ah, mo ti miss ìtàn yẹn.
Ah, ẹ jọ ṣe ẹ wọlé lọ́la, a máa ṣe títí wọ Saturday ni, títí wọ Saturday.
Ok mà.
A máa fún yín èèyàn mẹ́fà gan la máa fún lówó lọ́la. Bí aago 6, aago 6 ní Nàìjíríà ó ní ẹ wọlé lọ́la.
Ok mà. Mo ti gbọ́.
Ẹ má bínú wa, à ń béèrè lórí ìtàn kan la kà síta tá à ń béèrè question lórí.
Yes, ma.
Ẹ ṣé mà.
Ok mà.
Ẹ ṣé mà, à ń retí yín lọ́la o, ó wà títí di Saturday.
Yes.
Ẹ ṣé mà.
Yes.
Ìyáàfin Abdulsalam Suliyat Bọ́láńlé, ìyàwó Ìbàdàn, bá ẹ ṣe ń wọlé ni mò ń rí ẹ o. Ó kù tọ́jú bọ̀bọ́ yẹn o. Ó ṣe, Olúyọ̀lé á gbé ẹ. Ẹ mo láǹfààní wà fáwọn èèyàn láti pè wọlé láti jẹ ẹ̀bùn ₦2,000 fún ti ayẹyẹ ọjọ́ bíi ọ̀gá wa. Akẹ́rọ̀ra ka topic kan níbi àyọkà tá a máa ń kà làwa béèrè question lé lórí. Tẹ́ ẹ bá ti gbà báyìí, béèrè kékeré náà la máa béèrè. Ẹ wò ó, ẹ tún ti fi 2,000 tán, ẹ ti fi jẹ̀fà jẹ.
Mo ti fomi ọ̀sà wẹ́sẹ̀ o, mo dẹni Ọlọ́run wẹ̀ tó mọ́ rèkété. Igi ẹgbà, igi ẹgbà lóhùn àgbà.
Alàgbà Túndé Fáòkólà, wọ́n tún ti kọ̀wé ránṣẹ́ rẹpẹtẹ. Wọ́n tún ti kọ̀wé ránṣẹ́, àmọ́ tí ń rí yẹn. Alàgbà Fáòkólà, wọ́n ní, "Sir, I've just won another 2K tonight and I was asked to send my account details. I've exhausted my call credit while calling on the program, so I don't have any to send my account details, sir. I can send it through you." Ẹ send ẹ sí orí nọ́mbà tẹ́ ẹ fi pè, orí nọ́mbà tẹ́ ẹ fi pè ní kẹ́ ẹ send ẹ sí Mr. Túndé. Mo ní yín pé tí ń wò wá, ẹ send account number yín sórí nọ́mbà tẹ́ ẹ fi pè. Mo ti rí àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ tẹ̀, mo ti rí, mo ti rí.
Ẹsẹ̀ mẹ́ta tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là kórí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Ìṣẹ́jú 3 péré ló kù. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè wọlé, ẹ pè. Tá a bá ti wọlé tán, tá a ti kúrò ní stúdíò, tọ́rọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé àwọn pè àgbẹ̀ aago. Ẹ jẹ́ ká gbé omi lásìkò gbà tójò ń rọ̀. Ṣé ẹ mọ̀ pé tójò bá ti dá tán, téèyàn ṣe kò pé bọ́ síta, omi kankan ò lè bọ́ sínú ẹ̀ mọ́. Nísinsìnyí tójò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ nínú stúdíò wa, ẹ lè pè wọlé. Tá a bá ti kúrò ní stúdíò, tẹ́ ẹ bá pè, kò lè wọlé mọ́. Tó bá tiẹ̀ wọlé, stúdíò ló ń wọlé sí, kò sẹ́ni tó máa gbé níbẹ̀. Oore ọ̀fẹ́ wà, 3 minutes péré wà tá a fi máa ṣe tán lórí ètò nírọ̀lẹ́ òní. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, Alàgbà Sam Ajíjọlá Olúwa, ẹ ṣe, ẹ̀kọ́ àbọ̀ orí ètò àyọkà náà lẹ wọlé sí o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ lólóòtú ètò. Mo sọ fún yín wípé láti ọjọ́ Tuesday láti celebrate ọ̀gá wa, tá a dẹ̀ ń ṣe give away ₦2,000 péré òun la fi ń ṣe give away. A dẹ̀ máa máa ṣe títí wọ Saturday lọ́sẹ̀ yìí ni. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá ń fún wa. Gbogbo àwọn èèyàn kan ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n fún wa ní owó yìí, tí wọ́n ní ká fún àwọn ènìyàn fún ti ayẹyẹ. Ẹ torí ètò àyọkà tá wa ń kà nírọ̀lẹ́ òní, mo sọ fáwọn èèyàn pé kán tẹ́tí lélẹ̀ wípé màá béèrè béèrè kékeré kan níbẹ̀, kó ṣe béèrè tó le rárá. Ẹ̀yin ẹ̀ pé wọlé kábí ẹ ti jẹ̀bù nìyẹn o. Lẹ́ bá fi ₦2,000 ṣèfàjẹ́ lága. Ìṣẹ́jú 2 péré ló kù tá a fi máa kúrò lórí ètò nírọ̀lẹ́ òní. Mr. Túndé, mo rí yín o. Ẹ ní okay ma, thanks and good night ma. Ẹ ṣé, oorun ayọ̀ la máa sùn o.
Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa o, adá tèmi sí rè o.
Olúwa, torí
Gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fọlọ́wọ́. Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fọlọ́wọ́. Ilé wọn ò lè kó, iṣẹ́ wọn ò lè kó, ilé wọn ò lè kó, ìsọ̀ wọn ò lè kó, ṣọ́ọ̀bù wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́? Lè kó oúnjẹ wọn ò lè kó, kí láláyà mẹ́fà yóò fi bọ́? Lè kó àwọn tí ò ní ṣe ń kọ́ ẹjẹ́ abẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀, torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa o, adá tèmi sí rẹ̀ o.
Níbí báyìí láti máa dánu dúró lórí ètò àyọkà fún ti ìrọ̀lẹ́ òní. Mọ́mí wa àgràmá, mi ò jẹ́ fojú pa yín rẹ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé bá ṣe fẹ́ káàdì ètò ìtìrọ̀lẹ́ òní nílẹ̀. Mo rí pé bẹ́ẹ̀ lẹ ṣe wọlé. Mọ́mí wa grandma Mrs. Bùnmi Babárìndé Hall, mọ́mí, ẹ̀kọ́ àbọ̀ sórí ètò àyọkà. Ẹ bá ṣe ń fẹ́ dánu dúró lórí ètò nírọ̀lẹ́ òní, òun náà lélẹ́yìí. Ẹ ṣe, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́, ẹ kú celebration fún ti baba ló ń ta tàná. Ẹ ṣe, adúpẹ́, máa ẹ máa pẹ́ fún wa. Ẹ ní bíbáyìí láti máa dánu dúró lórí ètò fún tìrọ̀lẹ́ òní. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní àwọn èèyàn kan wọ́n pawọ́ pọ̀, wọ́n fún wa ní owó pé ká fi ṣe give away fẹ́yìn èèyàn. A dẹ̀ máa máa ṣe títí wọ Saturday ni. Tẹ́yìn náà bá lóore ọ̀fẹ́ láti pè wọlé, tàbẹ́yìn dẹ̀ lóore ọ̀fẹ́ látún ti dá sí ètò yìí ni. Ẹ wò, ẹlòmíì fún wa ní owó fún èèyàn márùn-ún, ẹlòmíì fún wa lówó fún èèyàn 10. Lẹ́ni eléni, Pásítọ̀ Samson Bámigbégbìn, àwọn náà tó bá wa dá sí i. Tẹ́yìn náà bá lóore ọ̀fẹ́ láti bá wa dá sí i, wọ́n ní ká bá wọn fún àwọn èèyàn 10 ní owó pé káwọn ká fi ṣe give away fún wọn. Kò sóhun tó kéré jù, gẹ́gẹ́ bí mo ti sọ, kò tó ilé tó pọ̀ jù. Bó ṣe èèyàn méjì péré lọ́lọ́run fún yín lóore ọ̀fẹ́ láti pé ká ṣe give away fún, ẹ kàn sí wa, máa fi jíṣẹ́ fún wọn. Ẹ jẹ́ ká tún jọ pàdé lórí ètò àyọkà ní ọjọ́ 8. Mo dẹ̀ sọ fún yín pé ètò kan ń bọ̀ lọ́jọ́ Sátọ̀dé. Ẹ wò, ẹ má miss ẹ̀, ẹ má miss ẹ̀, má jẹ́ ká ròyìn fún yín. Ẹ mo sọ fún yín pé kì í ṣe ti àìsàn o, ẹ ṣáà dé diaper o, torí ẹ̀rín àrìn tákìtì lọ́jọ́ yẹn ni. Ẹ ṣé, ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Kẹ́lẹ́mì má gbà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀, ọmọ bíbí ìlú Ìgbọ̀ngán, ọmọ wọn ní ọmọ ọmọ nìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn. Mo ní èmi ni ìyẹ̀rọ ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abíṣújórúkọ. Èmi ní ìjàkadì kátàkìtì lóru ọ̀fà, ìjàkẹ́ ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó sojú ebi, ó sojú koro nínú oko. Ẹ wo, ìbá sojú olóko ni olóko ìbá làwọn. Èmi lọ́mọ ògbúrò ògo ságàjà lọ, èmi lọ́mọ ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wo, mi kì í sọ̀lẹ̀ o. Èmi torí bẹ́ẹ̀ bá gbọ́ pé èmi ọmọ ògbúrò oko ságàjà lọ, ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Mo ní ká má ṣì kúrò níbẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀ ṣì síbẹ̀ máa gbọ́. Ẹ Dayọ̀ Agboola Radio TV, ẹ máa gbọ́ níbi gbogbo. Ẹ jẹ́ ká tún pàdé níjọ́ 8. Kẹ́lẹ́mì má gbà, ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Mi lọ kọ́kọ́ ojú. Igbó ń bẹ lẹ́nu rẹ̀, sìgá ń bẹ lápò, ògógóró ń bẹ níkùn pàdé. Oríṣiríṣi lè kó, mo yàgò fún ọ ò ẹni bí.
Mo yàgò fún